Àbàtì mo fẹ́ gba gbogbo wait wedding night yìí mọ́.
A ti ń date nsìn for the past 6 months. Mo feel pé 6 months wà enough fún ẹ láti mọ orú ọkùnrin tí mo jẹ́.
Obìnrin ló lè tọpasẹ̀ obìnrin, kì í ṣe bàbá ẹ̀. Mo fẹ́ kó pé ọmọ nìtàn. Béèrè lọ́wọ́ ẹ̀, kí ni tó ń ṣẹlẹ̀ sí ìgbésí ayé ẹ̀ gangan?
Sídi mi ìrà yóò ṣe o, ara ń kọ́ mi gidi, má dẹ̀ jẹ́ kí n fi kanra mọ́ ẹ̀.
Sẹ́ẹ̀sì mú dùn.
Mi ò mood wèrè wò, ṣé mo pè é pé kó wá fún mi mood oṣù?
Ọ̀dọ̀ ẹ̀ mọ̀, calm down, ní sùúrù.
Lójú ò ní lajú ẹ̀ sílẹ̀ kí tàlùbọ̀ kò wọ̀. Ó lè máa farapamọ́ fún mi nínú ilé ẹ̀.
Kí ló dé? Kí ló fẹ́ kún lẹ́yìn ọjọ́ ayọ̀ ẹ?
Èmi àti Idris la ní misunderstanding.
Kò sẹ́ni ẹni wọ́n ló máa jẹ̀bi ẹ̀.
Idris, stop now, stop.
Nǹkan tó pọ̀ tó tó yìí ló fi ń pamọ́ fún mi nínú ilé yìí.
Jọ, ṣé caterer kò bá mọ oúnjẹ ṣe ibi fòrò ló ti àmọ̀?
Ẹ dákun dúró, èdè ìlú wo lẹ ń sọ yìí? Wọn ò lè fẹ́ èdè yín ṣàdúrà kọ́lọ̀ ń gbọ́.
Ní kíni?
Ṣé mo pé àti bàtà ti wà nínú mọ́tò lẹ́tí pé èdè kan tẹ́ ní àsìkò ọ̀rọ̀ ti tó àbí ọ̀rọ̀ ti tó sọ tí òun náà ẹ̀ tí fún mi lésì.
Ọ̀rọ̀ ńlá lọ̀rọ̀ yìí. Á dáa kó ní àròjinlẹ̀ dáadáa lórí ọ̀rọ̀ yìí.
Ṣe rí, tẹ́ ẹ bá fẹ́ kọ́rọ̀ wọn níyanjú tí ò ní ní kọ́nu kọ́họ̀ kankan mọ́, ẹ jẹ́ kán lọ bá ìyá tó bí wọn.
Ọ̀rọ̀ tí mo sọ rárá sí lọ́jọ́sí tí mo ní mi ṣe, mo ti ready.